Arákùnrin tí à ń pè ní Ta Lọ́lọ́run wípé àáfàá Jígini ò ṣe nǹkan kan fún mi.
Ó dákẹ́ lọ, ó ronú sí ni o, ó paná, ó NEPA sọ̀rọ̀.
Látàrí ẹ̀kọ́ tí àáfàá ti kọ́ èmi gẹ́gẹ́ bí ọmọ ilé kéwù rẹ̀ pé oore.
Àkọ́kọ́, níbo ni Muyideen, níbo ló ti tún lọ mú fìlà ẹ̀? Ẹ rántí wípé for a very long time, àgbà tó ti sá kúrò lé kéwì ò ti dé fìlà mọ́. Ìgbà tó fẹ́ ṣàbòsí, ó wá jáde, ó gbé fìlà sórí. Ẹ̀kọ́ tó kọ́ láti ọ̀dọ̀ Ajígini, ó fẹ́ sọ fún wa, àwọn wàá sọ ẹ̀kọ́ tó kọ́ lọ́dọ̀ Ajígini, àwọn wàá sọ fún un. Ẹ bá mi share dáadáa, Ọládélé, Ezekiel Ọládélé, ẹ bá mi share dáadáa kíṣẹ́ kíṣò yẹn lọ. Everybody share, share.
Nínú ẹ̀sìn Islam, ó jẹ́ oore tí ọwọ́ ọ̀tún ṣe. Oore tí ọwọ́ ọ̀tún bá ṣe rèé, a gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ òsì ó mọ̀.
Ó ní gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tó ń kọ́ lọ́dọ̀ Ajígini, arìngìnì arìngìnìgìnì wọnú sọ́kàwé. Ó ní pé oore tí ọwọ́ ọ̀tún bá ṣe, wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ òsì mọ̀. Òpònú bíi ti Olúṣọlá Yusuf ló pè mí ni, àbí bíi ti Mufti Manchester ló pè mí ni, àbí bíi ti Sèyí Fọlọ́nṣọ́. Báwọn yẹn bá tiẹ̀ wà á gọ̀, ṣé wọn láwọn àtàwà lórí ìkànnì, àwa náà wá gbọ́, wá gbọ́ fún agbọ́ fún gbẹmọ bíi tiyín. Ìwọ tó sọ wípé wọ́n ní oore ẹ̀kọ́ tó kọ́ lọ́dọ̀ Ajígini arìngìnì ni wípé oore tó bá ṣe fọwọ́ ọ̀tún kí ọwọ́ òsì má mọ̀. Kí ló dé tó wá ní pé oore tó lè ṣe fún ẹ, òun náà ní wípé kan sanwó sínú àkáǹtì ẹ? Ìwọ tó lóò gba ṣíṣì, tó jáde tó lóò gba ṣíṣì, irọ́ pa ẹ́ kú. Ṣó láwọn tó ní pé kó jáde kó wá máa ṣe lè, wọn ò pàkéjì ẹ dáadáa ṣe mo sọ fún ẹ, wọn ò pàkéjì ẹ dáadáa. Àwa tó wà táwa lórí ìkànnì orí wa pé wọn ò pàkéjì ẹ dáadáa. Ṣé ìwọ tó ṣùgbọ́n fẹ́ máa sọ fún wa pé oore tó ẹ̀kọ́ tó mú bọ̀ lọ́dọ̀ Ajígini ni oore tó máa ṣe fọwọ́ ọ̀tún kọ́wọ́ òsì mámọ́? Tá ní òun ẹ̀kọ́ tó mú bọ̀ lọ́dọ̀ Ajígini? Ìwọ tí wọ́n máa pẹ̀gẹ̀dẹ̀, tí wọ́n máa pọ̀fọ̀, tó ti jẹ́ ká mọ̀ wípé Ṣèyí Fọlọ́runṣọ́ àti àfa Ajígini, wípé àfa àjálàbí ni wọ́n, àfa ẹlẹ́bọ ni wọ́n, nítorí tó mú bọ̀ àrígbà tó kúrò lékéwú tó sá kúrò mẹ́. Wọ́n ní fọ̀rẹ́ rẹ̀ hàn mí ká sì sọ owó èèyàn tó jẹ́, irú èèyàn tó jẹ́ ńgbà tó dé láti ibẹ̀. Àárí ẹ̀, àárí ẹ̀ sójú wa fọ́ ni, kò sẹ́ni tí ò rí ẹ̀ náà. Ó ń pègèdè, ó ń pọ̀fọ̀ ni. Ìwọ tó jẹ́ wípé tí ìmọ̀ tó bá pé o bá ní ìmọ̀ tó jẹ́ pé àwọn tó lọ kọ́ tó lọ mọ́ṣáláṣí wọn tí wọ́n bá kí ṣe àfẹ́ ẹlẹ́bọ, ò ní jáde síta tó rí afẹ́fẹ́ lójú gbogbo àgbáyé kó máa pọ̀fọ̀. So Ṣèyí Fọlọ́runṣọ́ àti àfa Ajígini àti Lẹ́gbàá, wọn ò lè sọ fún apáwọn kì í ṣàfẹ́ ẹlẹ́bọ, nítorí pé túra wọn túra kan náà lẹ́jọ́ ní àwọn tó tẹ̀lé nìyẹn. Àgọ̀nà tá a bá dákẹ́, tá a bá sọ kankan, kì í ṣe pé bóyá àmọ́ tó ṣẹlẹ̀ á rí gbogbo ẹ. Èèyàn máa ń rí, ó máa ń fi rírí ṣaláì gbà míì ni, èèyàn á sì gbá fi gbogbo ṣaláì gbọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá béèrè fún ṣọ̀kú tí tẹ́tẹ́ tí máa ń ṣe, mo máa ń wò níran ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta, mo kàn fẹ́, mo fẹ́ kátẹ́gùn fẹ́ sí fẹ́rẹ́fẹ́fẹ́fẹ́ kẹ́ẹ̀tì ẹ̀ rí bó ṣe rí. Èèyàn lòún sá kúrò, ó ti pẹ́ tó ti sọ sábàkà ní kíni fìlà tó máa ń dé sórí ẹ̀ tó ti sọnù tipẹ́tipẹ́. Ṣe báyìí sọ nílé ètò tá a ṣe níjọ́wọ́ tí à ń ké ó ṣe tó ń gbà yẹn, tí arábìnrin yẹn sọ wípé níbo ló gbé fìlà sí, ẹ̀ ṣe é ṣe pé nǹkan dẹ̀ ti ṣẹlẹ̀. Ìjọ wo ló ti dé fìlà kẹ́yìn? Ìjọ tó ti ṣe táptàp, ṣé o dé fìlà mọ́ ni? Ó wá fẹ́ ṣàbòsí, ó wá lọ gbé fìlà sórí ẹ̀. Kọ́ wo ló kọ́? Ilé kéwù wo ló lọ? Ilé ẹ̀kọ́ tó ní wọ́n ti ṣe? Ok, ṣé lára oore tó bá ṣe fọwọ́ ọ̀tún kọ́wọ́ òsì mámọ̀ tó fi bá wa stupid, òun náà lọ̀rọ̀ tó sọ pé wọ́n fẹ́ fi ẹ́ gbowó, wọ́n fẹ́ fi ẹ́ kún followers jọ, ṣára ẹ̀ náà ni ṣára orí ọwọ́ ọ̀tún kọ́wọ́ òsì mámọ̀ nìyẹn. Gbogbo yín ẹ ní láti rí dókítà, ó dẹ̀ pé ti ní dementia. Ṣé lára kọ́ ṣoore fọwọ́ ọ̀tún kọ́wọ́ òsì mámọ̀, ó dẹ̀ ń tọrọ owó? Sọ̀rọ̀ sókè. Ó ronú sí ni o, ẹ bá ń jì sọ̀rọ̀ àkò yìí sí o.
Èyí ni
Ó ń kà kókó olúwe ìròyìn ló ń kà.
Ta Lọ́lọ́run yìí, èyí ló wá lò láti fi da àárín èmi àti Àwọn àáfàá mi rú.
Àárín yín ti dàrú ti pẹ́, a sì máa fìdí ẹ̀ múlẹ̀ nínú show tá a máa play. Àárín yín ti dàrú. Má parọ́ wá parọ́, má parọ́, má wàá parọ́ fún wa. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ o, confirm wá o. Ẹ mọ̀ pé àárín wọn ti dàrú. Gbogbo ètò sọ yìí. Medicine after yakata ni after payin. Eléyìí ò ṣe é bò àti ẹ̀dúpẹ́ tó ò jáde tó ní mímíkì nítorí wọ́n máa ó parọ́ kú. Mọ́mí Àkàndé yín ká lọ get popcorn. Ìkọ́ni kálukú gbọ́ mi tira ẹmú popcorn ó wà, wine wà, juice wà, omi wà o. Kẹ́ máa step down. Ẹ ta zobo ní courtroom. Tó èmi gọ́gọ́ gbé gbogbo ẹ̀dá níwá ni. A máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín. Àwọn náà ni mo ní fúnra wọn. Fúnra wọn náà ò máa fúnra wọn lóògùn jẹ, má máa bá wọn jà fúnra wọn. Fúnra wọn náà ò máa fúnra wọn lóògùn jẹ. Ìyá alájẹ má máa bá wọn jà ó fúnra wọn. Ọlọ́run bá mi ní dájọ́ lọ́wọ́ gbogbo sí tẹ́nì kó lè ṣe sí. Ní gbogbo ètò òṣèṣẹ̀ wá wá yìí, ogun ní lẹ́yìn tọ́mọ ti wá yíro, lẹ́yìn tẹ́ ẹ ti lulẹ̀ finally, ẹ̀kọ́ tó rí kọ́lá rẹ̀ wọ́n wá bẹ́ yàtọ̀ lọ́lọ́run wá fẹ́ dá àárín ìwà àti àwọn àáfà rẹ̀, àwọn àáfà sáàrin yín gún tẹ́lẹ̀ ni. A fìdí ẹ̀ múlẹ̀ fún yín páàrin yín ogun, a máa sì gbé yín débẹ̀. Sáàrin yín gún ni kèkó wá ní irọ́. Alhaji Gini àti Sẹ́yìn Ìfọlọ́ṣọ́ àti Mufti Manchester àti Olúṣọlá Yusuf múlẹ̀ ti lulẹ̀ finally. Alábòsí nìyí, ẹ̀ ṣe kúre. Olúṣọlá Yusuf ó ṣe ṣó kan gbà kan, mọ́kàn rẹ́rìn ni àwọn ọ̀rọ̀ burúkú wà lẹ́nu ẹ̀, mọ́kàn máa ń wò ni pé eléyìí kò rí èèyàn tọ́. Ó ní à tẹ́ à ìkísí aládé ṣe à ó yẹ kí wọ́n ti pa ọ̀tẹ́ ẹ̀, kí wọ́n yìnbọn pa ọ̀tẹ́ ẹ̀. Mo kàn wò báyìí ní tí bá dá padà fún ẹ, o ò lè dọjọ́ 7 tí wàá fi yan akátá. N tó sọ yẹn tẹ́mi bá sọ sínú gbèsè ayé ẹ, nínú ìṣẹ̀dá ẹ, o ò ní lo 7 days. Àánú yìí kàn máa ń ṣe mí lórí ìkànnì yìí. O ò lè lo 7 days tí n bá sọ tó sọ yẹn, tí n bá dá padà sínú ayé ẹ, wàá mọ ìtumọ̀ nǹkan tí mi ṣe kí n ṣe pé o ò bá mọ̀. Ṣùgbọ́n mo kàn wáyé pé bàbá dáríjì wọn nítorí pé wọn kì í wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe. A mọ̀ tara wọn sí lọ́hùn, a máa fi wọ́n lẹ̀ ká lè mọ̀ rí wọn pẹ́pẹ́pẹ́. Àwọn òní kú kan táwọn ò kú, kò sí ní tí ó ṣàwá. Kàkà kó rẹ̀ wá, ó máa tún máa mú rẹ̀ rẹ̀, a máa fi ṣọmọ ẹja lóore ni. Wòmí, àwa máa ń ta tu ni. Téèyàn bá lóun ó mọ ní ọ̀la náà ni ó mọ ọ̀la ìsì ìtàn lẹ́yìn ọ̀la. Ṣe bá wà iná rí gbogbo ń tẹ́ ẹ sọ ìpín kò tó ń kankan lára, àwa máa ń gbọ́n tí. Aláṣàkẹ́ làwa, wàhálà ìwọ́n ti ké sí mi lọ. Oh yes. Ẹ pákéjì ẹni tẹ́ ń tẹ̀lé, ẹ ti ṣi nọ́mbà mu, fẹ́lẹ́ ọ̀lẹ́ tẹ̀lé àti ẹ̀dúpẹ́ tẹ̀ jáde kẹ́ ẹ tún pé mímí ìkì ni. Torí wọn yé sọ pé mímí ìkì, wọn yé sọ pé rọ́ ni o, wọ́n parọ́ bọ́ìsì ẹ̀kọ́, wọn yé sọ pé wọ́n parọ́. Ẹ àti ẹ̀dúpẹ́ tó ní sọlọ́ọ̀mù jáde tó ní gbogbo ẹ̀ wọ́n parọ́ náà ni. Mímíkì wọ́n mímíkì ẹni ẹ̀yìn signature ẹ̀kọ́ kò gba lẹ́tà, wọ́n ní lọ́wọ́ gba lẹ́tà ẹ̀yìn pé capital letter lórí wọ́n fi sáyẹn signature rẹ̀ mo fi hàn gbogbo ayé signature lélẹ̀ yìí mo bá wọn ní ẹ̀ òpònú agbọ́fúngbé mu ọmọ tó yí ògbọ́n. Wọ́n ní kinní kan tí ó pọ̀ ọmọ ṣáyọ̀ ni ó pọ̀ ọmọ ní àbágọ̀. Ọlọ́mọdé gbọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n jẹ́ kan tí kejì tó ń wòran tí ń ranjú èmi ọmọ èé o. Nígbà yẹn pé gbogbo àwọn bí gbogbo wọn, wọn ò sanwó kọ́ wọn mọ́gàn lọ́jọ́ súná wọn, wọn ò sì máa ní wọn ò sì máa ní gàn látòrí Ajígini àti èsè ìkìfọlọ́ṣọ́ àti Mufti Manchester àti Olúṣọlá Yusuf, wọn gọ̀ pọ̀, wọ́n pọ̀ fún gbẹnu irú yẹ̀yìn mú ìdè yẹn kó mọ tí wọ́n lọ́gọ̀ọ̀gọ̀ káwọn náà wá ṣe gọ̀ǹgọ̀sù òdìdà rẹ̀ báyẹn gbọ́tọ̀ náà lọ gàn tó àwọn akídanidání gbogbo. Mo ṣe bẹ̀rẹ̀ ni, mo kàn fẹ́ fún yín díẹ̀ ni o. Tẹ́ ẹ bá ṣe fídíò 40 fún mi, mo sọ fún yín, mi ní fún yín ju méjì ọ̀ mẹ́ta lọ. Mi dẹ̀ ní í ṣépè fún yín, ẹ mọ̀ mí, ṣùgbọ́n ẹ pẹ́ bèrè tó lọ́wọ́ mi. Gbogbo àwọn èpè gidigidi tẹ́ máa ń ṣe, tẹ́ máa ṣe, èmi ò ní bá yín ṣépè. Tẹ́ máa gbọ́ wọn ṣépè o, ẹ̀yin lẹ́lẹ́rú yìí, torí ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀, ẹ̀yin lẹ́lẹ́rù. Ẹ jẹ́ ká gbọ́n tí Apá fún gbé mu ń sọ jàre. Nítorí ló pè wá. Sọ̀rọ̀ sọ̀rọ̀, má ronú sí náà. Ah, gbogbo eyín fọwọ́ bí fọwọ́ bo eyín yẹn, yẹn bá fọwọ́ bo eyín yẹn, ó ń bì láti bẹ̀ ẹ̀ get.
Láì mọ̀ pé ẹ̀dá ò dàbí Ọlọ́run. Àwọn àáfàá mi kúkú mọ̀rú ọmọ ilé kéwú tí mo jẹ́.
Irú ọmọ ilé kéwù wo ló jẹ́? Onírọ́ alápàtà arọ́. Ṣé ń parọ́ tàbó ń múrọ́ lóye? Èké ń parọ́ fèké, irọ́ ń parọ́ fúnrọ́ gbogbo yín. Ṣé ìwọ yìí àwọn àfáà wọlé mọ̀? Ṣe bọ́lá àfáà rẹ̀ òfin ẹni àfáà rẹ̀ òfin ẹ̀kọ́ bọ̀ á ti gbọ́ gbogbo ẹ̀ náà. Ṣe bọ́ mọ̀ pé voice bá jáde síta? Ìwọ òbí nà yìí ebi nà bẹ́gì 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 kì í wá aláìmoore yìí, aláìnírònú, alágalatia. Ìwọ tó rèéyàn tó ẹ ìyá ẹ wo mi, ìyá rẹ níṣẹ́ púpọ̀ láti ṣe inú ayé lórí ẹ̀. Àti mọ̀dí tó fi sá fún ìyá ẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá ó ní bá, ṣùgbọ́n kankan náà gbogbo yín, irú kankan náà ọbẹ̀ wọ. Kí ló fẹ́ máa sọ fún wa nípa àfáà jígini? Irọ́ wa ń parọ́ fúnrọ́, ó tún wá jáde síta, tó fẹ́ máa dìfẹ́ǹdì ni àbí kí ni gbogbo eléyìí? Èmi mọ nǹkan tó wá sórí gbogbo tó ń sọ, èmi mọ tó wá jáde síta kó wá sọ. Àwọn tó ní kó jáde síta gan wọn ẹ mọ géèmù gbá rárá, alẹ́ ẹ mọṣẹ́. Ẹ lọ sọ́dọ̀ àwọn onífúráká tẹ máa lọ kọ́ṣẹ́, wá tó máa sọ àwọn wọn ní ọpọlọ. Gbogbo wá ṣe damage control yìí kò bá mọ́. Àgbo àgbo ẹ onídìí àgbo kan lọ fún ẹ, màá dẹ̀ confirm ẹ ní tí mo fi sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ lórí ètò ìpó nídìí àgbo kan lọ fún, màá sọ ẹ rí tí má débẹ̀, àmà dábàá ti ojú bírí, dábàá ti dé etí odò, a máa cross ẹ. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ máa power tap. Tó bá yẹ tó ṣe bíi tànà, kò sí nǹkan tá a máa ṣe o. Ẹ lọ join wa lórí YouTube yẹn o àti Facebook, so better kẹ́ máa power tap.
Bẹ́ẹ̀ àwọn àáfàá mi mọ̀ pé èmi ò kì í fi dúdú pe funfun fún àwọn.
Olówó kì í parọ́. Ajígini ń gbọ́ láàrin èmi àti ẹ, má jẹ́ kẹ́ni bọ̀dí gbọ́, kò sẹ́ni tó ń gbọ́. Kì í parọ́ fún ẹ àbí ó àṣírí ò padà tú sí ẹ lọ́wọ́, ó padà mọ orí èèyàn tí Muyideen ṣe. Kì í parọ́. Ó rí ibi tó bá ẹ dé, àbòsí alábòsíá. Ajígini ajígini ọ̀ arìngìnì arìngìnì gìnìgìnì wọ́n jà àwọn àáfàá jálàbí. Ajígini ò àfẹ́ ẹlẹ́bọ, Ṣèyí Kìfọláṣọ́ àfẹ́ ẹlẹ́bọ, Muyideen Chájà ọmọlékéwú ẹlẹ́bọ, Olúṣọlá Yusufu ọ̀gá Yẹmí wò ní yọjú lé kiri tó ń ṣe Yẹmí wò lọ́dọ̀ àfà ẹlẹ́bọ, Mufti Manchester kò kárí àlùalá, òun ló ń ṣe kò kárí fún gbogbo àwọn àfáà tó ń ṣe bọ. Gbogbo yín ẹlẹ́bọ nìyí, ìran jálàbí tó rárí lára ọmọ ilé kéwú yín. Ṣebí wọ́n ní nípa ìwà wọn la ó fi mọ̀ wọ́n, nípa èso wọn la ó fi tá a bá tẹ̀sí ẹ̀ báyìí láàmọ́ bó ṣe dùn tó àbí bó ṣe kan tó. Ayé yín fẹ́ má jẹ́ sọ, torí kò dùn, ayé yín ò wù mí, ìgbésí ayé yín ò wù mí, kò ta sánsán, kò ní mẹ́ńtọ̀, kò ní mẹ́lọ́dì, kò lárómà, ó rùn bí ọ̀fọ́n. Aláyé yín ò wù wá. Afẹ́ ẹlẹ́bọ jálàbí kọ́ ló máa ń pè wọ́n ní ẹnu Saheed yìí tún mo ti máa ń gbọ́ afẹ́ ẹlẹ́bọ, òun ló máa ń sọ pé àwọn kan afẹ́ ẹlẹ́bọ. Mo wá rí traces afẹ́ ẹlẹ́bọ yẹn tí wọ́n ń sọ yẹn, mo rí lára nínú ìwà Muyideen tó lójú ọmọ ilé kéwu, Ṣèyí Kìfọlọ́runṣọ́ àti àfa àjígini àrìngini àrìngìnìngìnì wọ́n dá àwọn ẹlẹ́bọ family àtúndì inú gbèsè ayé mufti torí Olúṣọlá ṣe pé Island ló wà, òun náà máa pè wọ́n fún Yẹ̀mí wò pé bàbá ẹ bá mi rán kíní, ẹ bá mi ṣe kíní, ẹ bá mi ṣe kíní ìránṣẹ́.
Omi ló fi ṣe wòsàn, omi ló fi ṣe wòsàn, sòkú alẹ́ àná dá láàyè, omi ló fi ṣe wòsàn, omi làwa ń lò. Àyè bómi ìṣọ̀tá, mo lẹ́nìkan ò lè bómi bínú. Omi ló fi ṣe wòsàn, omi ló fi ṣe wòsàn, sòkú alẹ́ àná dá láàyè, omi ló fi ṣe wòsàn. Àwọn 112, àwọn owó yẹpẹ̀ àmútíra, àwọn gbogbo tẹ́ǹdì ẹ̀yin jálàbí àbí ifá ẹlẹ́bọ, àwọn òṣìṣẹ́, àwọn tí mo bá wí mọ́ra wọn o. Mi ì sọ àwọn àáfàá mi o, ẹ jọ̀ọ́, ẹ má ṣì mí gbọ́ o. Ajígini, àáfàá ajígini ṣàmúdà àbí nǹkan ajígini ní jẹ́, àti Sèyíkì Fọlọ́nṣọ́ elépè àti lẹ́gbàá pẹ̀lú pótó, àwọn ní pa iná, because kì í ṣe àlùjọ náà, àwọn ò ní àlùjọ náà, wọn ò lè ní, torí ti iná yẹn náà ló fi mọ̀ ó mọ àwọn tó ń wọ ná, òun ló fi mọ̀ pé eléyìí kú o, iná ló ń lọ o. Ṣùgbọ́n Ọlọ́run 1930, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ṣèyanu. Ẹ Ọlọ́run 1930 kò yí padà, ọba kan lánàá, òun náà ní òun títí ayé ànípẹ̀kun. Kábíyèsí o, mo ní kábíyèsí rẹ Olúwa, ọba tó fi sánmọ̀ ṣaṣọ bóra, ọba tó fi sánmọ̀ ṣaṣọ bóra, òun ló fi sánmọ̀ ṣaṣọ bóra. Ọlọ́run 1930 lẹ́sẹ̀kẹsẹ̀ ní Ọlọ́run àtijọ́ ni máa ń pẹ́ tó dáhùn. Ọlọ́run sì jẹ́ẹ̀tì ní ibi ẹ̀ráyé yín, ẹ̀ráyé wọn bí, ẹ ò ráyé wọn bí, ẹ ò ráyé yín bí. Ayé yín ò wùwà, kò ta sánsán, kò ní melody, kò ní mẹ́ńtọ̀, kò láárọ̀ mà. Ẹ kí wàá ní àti kí tí wàá ní, ibo là ń lọ táàrọ̀ kọ sẹ́yìn nu àjà àgbáyé yín já kí àwọn aṣọ tí a ní ẹ̀yin bí ibo. Mo pẹ́ ẹ pẹ́ ṣe tó lọ́wọ́ mi, ẹ pẹ́ béèrè tó. Ẹ já fi àwọn ọ̀rọ̀ ilé ilé ìjàre, ọ̀rọ̀ tá a bá wá síta onírú àwọn ọ̀rọ̀ tó sọ yẹn, kí ló tún kù tó fẹ́ sọ náà? Kó má ní pé bí àmì ìgbọ́ tán. Ẹ jẹ́ ká wọ.
Àwọn àfáà mi mọ̀ pé ọmọ ilé kéwú tó gbẹ́kọ̀ọ́.
Wọ́n lè ṣé lè gbẹ́kọ̀ọ́ báyìí?
Òní ní.
A ti gbọ́, ó lóun gbẹ́kọ̀ọ́. Ẹjọ́ mi sọ̀rọ̀ púpọ̀, kò sọ̀rọ̀ kankan lẹ́nu ẹ̀. Kí ló tún kù tí ó sọ? Ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ? Mo ní ilé wọn náà nù ní ilé àbẹ̀rẹ̀ wọ bí ilé èkúté, ilé wọn náà nù ní ilé àwọn ilé gbogbo àwọn ọ̀tá wa bẹ́ẹ̀ ni ó ti rí káàpù wọn fọ́ káwọ́ lulẹ̀. Oh my God, I'm coming, mi ń bọ̀, mi ò tí ì dé. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ Landed Homes and Properties, mo ní à ń talẹ̀, bonanza dẹ́wà o, Christmas bonanza wà fún ẹnikẹ́ni tó bá ra ilẹ̀ ní iléeṣẹ́ tiwa. Ẹ má gbàgbé, tẹ́ bá fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, mo ti ní 09006698988 7. Òun náà ni ohun tí ẹ lè fi pè wọ́n wọlé sí, tàbí kẹ́ pè mí Alájẹ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi. Mo bá mi ò tí ì dé, a máa fìyẹ́ ṣe aláfibọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan bó ṣe ń sún síwájú. Mo sọ fún yín o, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi ní ẹ̀ ń gbádùn mi lọ́wọ́lọ́wọ́. Ṣé rí kinní kan ṣẹlẹ̀? Mo ń bọ̀, mo ní tí mò ń wá. Ṣe rí Olúṣọlá Yusuf, I want to teach you how to play the game. Gbójú ẹ lọlẹ̀, gbójú ẹ lọlẹ̀, ojú ẹ kàn ṣe bí ó irritate mi, orí bó ṣe rí ni. Lọ ọdún láti ṣe ojú ẹ dáadáa náà. Tí wọ́n gbá ẹlẹ́ṣẹ̀ rí lójú ni? Àbó kì í sùn dáadáa. Bó ṣe rí yìí ò dáa. Lọ tọ́jú ara ẹ. O ní láti ní time fara ẹ láti tọ́jú ara ẹ mi. Oh smart. Olúṣọlá, oh smart. Ó ṣe show. Òun sáré delete show. Tí wọ́n bá ṣe show, tí show tí wọ́n ṣe yẹn, tó bá jẹ́ wípé kò dìsíkọ́ ọmọ ara wọn bí àṣà Ìyá Túdì. Ìyá ní mo ṣe láwọn méjèèjì yìí ó dìsíkọ́ ọmọ ara wọn. Ìyá Túdì, ìyá wa nìbàdàn. Olórí ìwúbẹ̀sì nìbàdàn ni. Mísúrátù Àbẹ̀ní Adé olórí ẹjẹ parí lẹ́rìí kan. Ìyá Túdì tó máa ṣe fíìmù yẹn láyé ìgbà kan. Olórí women's wing ni màmá yẹn. Women's wing àwọn onítíátà láyé pẹ̀lẹ́pẹ̀lẹ́, láyé pẹ̀lẹ́pẹ̀lẹ́ nìkan ṣe ANTP. Wọ́n wá ń ṣe patí, wọ́n bá ń kọrin, wọ́n bá ní kí olórin kó wọn, kí bàbá yẹn mọ̀ kí ìyá Mísítúrà, ìyá Túdì, pé olórí women's wing ní olórin bá ń kọrin.
Mísítúrà Àbẹ̀ní Adé, olórí women's ní Ìbàdàn ní. Wọ́n ní bàbá àní women's wing. Wọ́n ní mo gbọ́ nǹkan ẹ̀ wí, olórí women's ní Ìbàdàn ní. Mo létí ní odi, olórí women's ní Ìbàdàn ní. Ẹ máa mú mi sí yẹn, mò ń bọ̀. Olúṣọlá gé ẹ ṣó tó delete yẹn, mo fẹ́ play ẹ̀ fún ẹ kó o lè mọ̀ pé gbogbo ṣó tó ti máa ń delete yẹn, èyí tó máa kó godogodo sí ẹ lọ́wọ́, gbogbo ọ̀rọ̀ tó sọ tó ń sáré lọ delete yẹn, ó wà nínú archive mi, automatic ni. Kó o tó pọ̀ lẹ́tọ̀ báyìí, ó ti lọ gbàyìn. Mo lè máa sọ̀rọ̀, mo lè má gbé èyí tó fi analyse court case, tó fi fún wa ní ẹ̀rí wípé Muyideen gba lẹ́tà ní previous one tó ṣe yẹn, ó wà ní archive wa náà. Èyí tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wà ńbẹ̀. Mo lè mo delete ẹ̀ mọ́, jẹ́ play ẹ̀ fún ẹ láti bí àlọ́ ògbọ́n. Olúṣọlá Yusufu, ó ti delete show yìí ó pé sókè sọ̀rọ̀ ó lé ó smart. Ẹ jẹ́ ká wò ó ibi kí ló fẹ́ sọ̀rọ̀. Ẹ jẹ́ gbé tó ti ń sọ̀rọ̀.
Nǹkan èèyàn lè gbà.
A máa yẹ lẹ́nu tó bá gbóhùn ààrẹ báyìí. 30 minutes ní, ẹ jẹ́ farabalẹ̀ gbé.
Ó máa fi lọ́mọ làkejì.
Ẹ.
Èmi ò sí láìkẹ́, àbòsí lèmi kà fún.
Àbòsí ló kà kún. Ó yá, ẹ gbé sókè. Ẹ má bìrì, ẹ jẹ́ gbádùn show ẹ. Ó ti delete ẹ. Àwọn máa lọ láti gbèsè ayé wọn.
Wọ́n tí ì ṣe ìdáyọ̀ kan.
Ayé ẹ lẹ́nu.
Nǹkan tó ṣẹlẹ̀ sí Muyideen sí yẹn. Tó fi tan kámẹ́rà.
Ó já máa gbọ́. Ẹ ẹjọ́ Olúṣọlá, ṣé Olúṣọlá ẹjọ́ yẹn?
Ó fà mí. Mi ò tí ì bá rò pé mo support àbòsí.
Ok.
Kí n support ọ̀rọ̀, kí n dá sí ọ̀rọ̀ tí mi mọ̀ díẹ̀. Àbí kí n dá sọ̀rọ̀ tó jẹ́ pé mi ò ní direct contact pẹ̀lú ẹni kankan tó jẹ́ òun kankan ló lọ́rọ̀.
Ó já máa charge bá ṣe ṣe show.
Gbogbo yín ẹ̀ bọ́ta ẹni àfibíṣọ́ lóore ni Muyideen.
Ẹ ṣé kìí ṣàbíbi ṣọ́ lóore ni?
Tó máa fibíṣọ́ lóore.
Ẹ.
Ìwọ́n ní mo jáde, mo fìbínú sọ̀rọ̀, èmi ò inú lè bí mi nítorí ẹ tó lọ record mi because wọ́n mọ̀ pé boy yìí wà vulnerable.
Ẹ gbọ́dọ̀ mi nísòro gbẹ́ni sáhùn. Olúṣọlá má bẹ́ẹ̀ lẹ́nu ẹ. Olúṣọlá ṣẹ̀ṣẹ̀ wá fìdí ẹ̀ múlẹ̀ fún wa nígbà tí ta lọ́lọ́run ṣe ni kó dákẹ́ èèyàn gbọ́n. Nígbà tí ta lọ́lọ́run record ẹ̀, Olúṣọlá wá ṣẹ̀ṣẹ̀ ń sọ fún wa wípé Muyideen wà vulnerable. Muyideen tolúṣọlá ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa látọjọ́ ẹ̀ pé orí Muyideen pé Muyideen mọ nǹkan tó ń ṣe náà, ẹni pọ́wẹ́ ò yí padà, kò sí kankan tó ṣe Muyideen. Orí Muyideen pé Muyideen ò dẹ̀ kí ń parọ́, nǹkan tó rí ló sọ. Muyideen ò kí ń parọ́, ọwọ́ ò dẹ̀ change. Kí ló wá dé? Àbí Olúṣọlá ti ní dementia ni? Olúṣọlá ṣẹ̀ṣẹ̀ wá sọ fún wa sí pé Muyideen wà vulnerable lẹ́nu ẹ̀. Bóyá ṣé vulnerable ni àbò fẹ́ sọ pé honorable, àbọ̀ honorary, àbí ọmọ ọ̀rá, kí ni ká pè horrible? Kí ló fẹ́ sọ nú ẹ̀? Ọ̀rọ̀ fún kí ló fẹ́ sọ? Bóyá mistake ni tó ń sọ yìí. Ìwọ kí ni mo máa sáré máa ó yá pé sókè, má sọ tí ò dá o lẹ́nu ẹ̀ nísìn. Olúṣọlá, níbo ni o fọpọlọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Má ṣe o, mo ń bọ̀, ẹ jẹ́ ká ó kùn kínní àbọ̀ ò fẹ́ ṣí tiẹ̀.
Wọ́n mọ̀ pé boy yìí wà vulnerable.
Ah!
You people are now acting and using his vulnerability to pull him down.
Ah! Ah! Ṣé mo ní kò sí kankan tó ṣe é?
Ẹ kọ́kọ́ gbé gbogbo àwọn tó ń support ẹ̀ wálé ọkọ̀ọ̀kan. Ẹ bẹ̀rẹ̀ sí ń bully wọn. Àwọn yẹn kó ẹ̀ wọ́n lọ underground.
Wọ́n lẹ gbọ́n lẹ́nu ọ̀nà.
But now, you now come out now láti wá record it. Láti máa sọ̀rọ̀ sí push ọ̀rọ̀ sí lẹ́nu.
Ẹgbẹ́ wọn ni wọ́n push ọ̀rọ̀ sí lẹ́nu.
Wọ́n ní sọ pé Ajígini ò fún òun ní owó. Personally from his pocket, he doesn't. And Ajígini confirm it. Òun ò lè fún Muyideen ní owó. But àwọn èèyàn rán Ajígini sí Muyideen láti fún lówó.
Tó Muyideen ò mọ́ọ́rẹ́. Olúṣọlá dákẹ́, Olúṣọlá dákẹ́, dákẹ́, jẹ́ ká ṣàlàyé fún ẹ. Wọ́n sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ pé wọ́n sọ pé Muyideen pé aláìmoore ni. Ìwọ sọ pé Muyideen kì í ṣe aláìmoore. Ó ní Muyideen moore. Ó wá sọ̀rọ̀ nísìnyí, ó ló wà vulnerable. Bọ̀ kò wà vulnerable, bóyá ó wà horrible.
Dì máṣọ tàbí ká ró aṣọ mọ́dì, wọ́n ní kí ìdí kó má ti pòfo ni. Kéèyàn tọwọ́ bàpò kó fúnyàn lówó tàbí kó báyàn gba owó kó fúnyàn, ó fún lówó àbí ò fún lówó? Ṣé tí Muyideen bá wa mọ̀ọ́rẹ́, ìjẹ́ yẹ kó sọ ọmọ ọ̀rọ̀ yẹn lẹ́yìn? Ó rò bí pé ta lọ́lọ́run ò bá ń rìn kọ́dé ni. Gloria Popson, God bless you, my beautiful sister. Ǹjọ́ yẹ kí ó sọrú ọ̀rọ̀ yẹn lẹ́yìn Ajígini? Ìyẹn ni pé kò mọ̀ọ́rẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n gba owó fún Ajígini, gba owó fún, ó dẹ̀ tí wọ́n á sọ lẹ́yìn pé Ajígini ò fóun ní kọ́bọ̀ o, òun ti sá kúrò lé eke wọn o, tá a dẹ̀ tó dẹ̀ máa fìdí ẹ̀ múlẹ̀ kó sá lóòótọ́, à ń bá ń bọ̀ lórí ẹ̀. A jẹ́ pé aláìmoore ẹ̀dá ni. Ó wá fìdí ẹ̀ múlẹ̀ fún táwọn èèyàn ti ń sọ lórí ìkànnì yìí pé aláìmoore ẹ̀dá ni Muyideen Jaja, bá fìbí sólóore ni. Aláàgọ́ o, kó lè yé ọ̀rọ̀ náà, kó lè yéra wa náà lájọ ń ṣàlàyé fún wa. Sọ̀rọ̀ sókè.
Àwọn tó dẹ̀ lọ record ẹ̀, tó lọ interview ẹ̀, Ajígini gangan ló kẹ̀ lọ.
Ìbá àhẹ́mà Ajígini kò kàn wá.
Ajígini gangan ni.
Tó bá sọ pé ta lọ́lọ́run hèmà Ajígini lọ, kílé tí Ajígini náà ṣe fall sínú trap yẹn? Tí Ajígini tí kì í bá ṣe àìdá tí ń gbé nínú ọmọ ènìyàn, ìgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ láàárọ̀ wa tí Muyideen wáyé tájígini ò tẹ̀lé brain ẹ̀ kó sáré fàdí àyàn nínú wáàsí tó bá ṣe pé ọmọ tó tiẹ̀ wá dé òní àmọ́ tiẹ̀ ní mọ́mọ́ ti lọ ìbò lọ́wọ́ ọmọ tó jọ́ mẹ́ta àrí Muyideen kó tiẹ̀ fàdí àsọ káyé tiẹ̀ ti mọ̀ pé Muyideen ti ń yàwọ́, ẹ wá ń bò mọ́ra, ẹ sọ di sónú ẹ̀kú, ẹ wá ń rún mọ́ra, ẹ wá ń rìn dè wọn. Ìsọ yẹn wá fẹ́ fẹ́ ó fẹ́ ọpẹ́lọpẹ́ ta lọ lọ́wọ́ tó bá wa gbé dìé sókè tí ìdí yẹn, ìsọ yẹn wá ṣe fẹ́ ó fẹ́ síta, ó wá ń dùn yẹn wá ń kanra. Kí wá ní títa ẹ̀bí ta lọ́lọ́run bẹ̀? Kí lẹ̀ ẹ̀bí ta lọ́lọ́run bẹ̀? Tó bá hẹ́mu Ajígini, ajẹ́págídí náà ti wùwà tí ò dá sí ta lọ́lọ́run rí ni. Nígbà wọn fìyà jẹ ta lọ́lọ́run lọ́jọ́ kìíní àná tí wọ́n lù bẹ̀ẹ̀bẹ̀ bí ẹni máa kú, nígbà wọ́n gbé tí wọ́n fẹ́ rán lọ sẹ́wọ̀n tipátipá tán lọ gbé sínú sẹ́ẹ̀lì. Tó bá tiẹ̀ wá héèmù kan lára àwọn tó ṣe fún, tó gbá géèmù tiẹ̀ padà, kò sì tí ì gbà tán torí wọ́n pọ̀. So tó bá gbárù ẹ̀ fún Ajígini, ṣé ó ti wá tó ń tí wọ́n ṣe fún wọn ta lọ́lọ́run ni? Àbí kílé tí ta lọ́lọ́run náà ṣe wá force trap, ó ṣe force trap ẹ̀? So kí wá ní excuse gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí? Interview tí ta lọ́lọ́run ṣe, ṣé inú yóò dùn bá ṣe ṣe tú síta? Nínú tí wọ́n á dùn náà, ẹ̀yin fẹ́ máa borọ́ ni ẹ̀ lóòótọ́ ni. Kálẹ̀ bá lóòótọ́ ni, ẹnu ara yín ló yẹ ká ti fi gbọ́ lórí ìkànnì, torí pé àìṣòótọ́ yín ló jẹ́ ká ṣì rí, ló jẹ́ kó dùn yín, ó wá di ẹ̀sín. Ọlọ́run, it is a sorry case. Oh, mà ṣe o, ó dùn yín gan gbọ́.
Gangan ni Tani Ọlọ́run bá ní problem.
Bó ṣe ń dùn yín yẹn ló ń dùn wá wa.
Ajígini.
Kò kàn wá, àṣírí ṣáàtú.
Support Muyideen from the beginning. No, kò support Muyideen from the beginning. So wọ́n dàgbà tó ti wá ṣe ọ̀tá náà sì ló sì jẹ́ fún Muyideen.
Kò kàn wá.
Right from the beginning.
Kò kàn wá, sọ̀rọ̀ sókè, àmọ́ àṣírí ṣáàtú.
Ọ̀tá. Wọ́n dàgbà tó nísìnyí ọ̀nà ẹ̀ka ìròyìn. Ẹ̀ mú ìròyìn níbi tí ó ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin náà ẹ̀ mú bí tó ti bẹ̀rẹ̀.
Kí ló fa Tani Ọlọ́run tó lọ fi pẹ̀lú ìdí tó fi bẹ̀rẹ̀ sórí àti tó fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Ajígini?
Káàṣírí lè tú ní ẹnìkan lọ́wọ́ á lò, iye ò kàn wá. JAMB question nìyẹn.
Barrister. Ó lè bẹ̀rẹ̀ barrister Sulaiman lọ́wọ́ ẹ̀.
Iye ò kàn wá, kò kàn wá.
Ó lè bẹ̀rẹ̀ àwọn àfáà tó kù.
Torí ìyẹn ò ní ṣe pẹ̀lú ayé wa.
You went there for a purpose. Oníṣẹ̀ṣẹ̀ dẹ̀ ni àmọ́ tó ti fi sẹ́nu wọ́n fi bá Muyideen sọ̀rọ̀.
Gbẹ́nu sọ̀hún, kí ló máa fi sẹ́nu? Muyideen nǹkan ló ti attract àwọn oníṣẹ̀ṣe kó máa pegede. Ẹ̀yin oní TikTok, wàhálà yín máa ń pọ̀ o. Muyideen ló ti attract àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú kó ṣe ṣóò, kó máa pègèdè, kó máa pọ̀fọ̀. So ṣé ẹbí ṣẹ́bi ta lọ́lọ́run ni? Tó bá rí pé à bọ́bọ́ ìdí ẹ̀ ń pọ̀fọ̀, ṣé òpin Muyideen dẹ̀ ti lọ sí ṣọ́ọ̀ṣì, kò gbé, ó sá kúrò ńbẹ̀. Ó lọ ilé kéwú, kò gbé, ó sá kúrò ńbẹ̀. Fúnra ara ẹ̀ ló invite àwọn oníṣẹ̀ṣe pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu. Fine, àwọn náà dẹ̀ pé kọ́mi tọ́rọ̀ pípù sí láyé ẹ̀ kọ́ lè wò bí òun náà tiẹ̀ wà lé ifá, bóyá fẹ́ wá kọ́fà nìkan lè mọ̀, torí ó ní láti ó fẹ́ test ibẹ̀yẹn náà nìkan lórí ẹ̀kú ìṣẹ̀ṣe lókùn tó dẹ̀ tó máa mú mọ́ tó tún ká lè mọ gbogbo ẹ̀ mọ́. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí Muyideen kọ́kọ́ jáde ní ọ̀dọ̀ Àgbàlá tó jáde sórí afẹ́fẹ́, òwe ló máa ń pa.
Ìgbà tó lọ sí ilé kéwú Ajígini tó dé, ó bẹ̀rẹ̀ sí ní pọ̀fọ̀. So fúnra rẹ̀ ló àṣàtì wọn tí wọ́n bá lẹ́ni tó ń pọ̀fọ̀ náà, àwọn oníṣẹ̀ṣẹ̀ náà á fẹ́ pè pé kí ló ń ṣẹlẹ̀. So ẹ̀ṣẹ̀ kí ni mo ní Ta lọ́lọ́run ti jẹ̀bi mẹ́?
Muyideen weak spiritually.
Ẹ ó sọ pé bí wọ́n fi nǹkan bá sọ̀rọ̀, ó ní Muyideen weak spiritually. Ṣé bó dẹ̀ sọ pọ́dọ̀ àfáà ló ti kọ́ ṣe àfẹ́ náà weak nìyẹn wà bí? Lórí gbogbo tó yẹ kẹ́ ẹ kọ́ lọ́dọ̀ àfáà, tó pé lóòótọ́ ló ṣe wà lọ́dọ̀ àfẹ́ ẹ̀, kò yẹ kí wọ́n gan jáde sako ló weak spiritually pẹ̀lú gbogbo ẹ̀ ṣe ń fọ́nbù tẹ́ ẹ ṣe ń sọ̀rọ̀ tó yẹ kó wá máa jáde nísìnyí nísìnyí lẹ́sẹ̀ṣẹ̀ mọ̀ pé weak spiritually. So Muyideen ṣẹ̀ṣẹ̀ weak spiritually lélẹ̀ nígbà táṣìírí tú síta, àṣírí yín tú, afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìyẹ, ẹ wá ń parọ́ wípé ó weak spiritually. Ẹni Ọlọ́run ló mọ nǹkan tí àìta lọ́nà ti fi bá a sọ̀rọ̀. Kí ló fẹ́ fi bá Muyideen sọ̀rọ̀? Ṣé nínú tẹ́ ẹgbọ́n yẹn ó jọ pé wọ́n fi èèyàn sọ àṣírí, ó sọ tòótọ́ jáde tó ṣé wọ́n fi nǹkan bá a sọ̀rọ̀ pé hello, kò yí òun padà ní oko máa sọ wọ́dà náà post, àbí kí ni tí wọ́n fi nǹkan bá a sọ̀rọ̀? Ní tó wà nínú ẹ̀ ló ń sọ jáde, kò dẹ̀ parọ́, torí ìwọ náà fìdí ẹ̀ múlẹ̀, a máa débẹ̀.
Tó Muyideen bá lọ́wọ́ lọ́lẹ̀ kéwú, Muyideen ló sọ pé òun lọ, ó lọ́wọ́ kéwú.
Ẹ gbọ́.
Báwo ni ẹ ṣe wá dẹjọ́?
Ṣé ẹ gbọ́? Mo tí Muyideen bá lóun ò lọ lè kéwú, Muyideen ló sọ pé òun ò lọ mọ́, olóhun ò lọ mọ́, pé òun ò kéwú, pé báwo nìyẹn ṣe wá dẹjọ́? Ṣé ẹ ti gbọ́? Muyideen lóun ò kéwú, tí ilé ìléṣẹ̀ bá máa ṣe tó ṣẹ̀ṣẹ̀ ń jáde, tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe damage control pé àwọn fẹ́ dàárín òun àti àáfàá òru. Olúṣọlá ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé báwo ló ṣe wá dẹjọ́. Muyideen ló sọ pé òun ò kéwú mọ́ ẹ̀, báwo ló ṣe wá dé ìyẹn ṣe wá dé, àbí ó ti fìdí ẹ̀ múlẹ̀? Ẹ̀ tí gbọ́, ó sì pọ̀ ó, mo ń gbọ́, sọ̀rọ̀ sókè. Ó wá sáré lọ delete ẹ̀. Ó pọ̀ bó ṣe máa ń ṣe nìyẹn, ó dẹ̀ wà lọ́wọ́ tiwa àráyé ẹni.
Regardless of what happens.
Regardless of what happens.
We shouldn't be pulling people down because nígbà tó ṣẹlẹ̀ sáwa, àwọn kan kámẹ́rà ni.
Ẹ̀tọ́ kámẹ́rà ni, yes. Ìgbà tó ṣẹlẹ̀ nígbà yẹn, ṣe bẹ́ẹ̀ tọ́ kámẹ́rà ni tẹ́ ẹ̀ pull ẹnìkan down. Àṣírí yín wá tún síta. Ẹ fẹ́ kí wọ́n tọ́ kámẹ́rà, kí wọ́n tún àṣírí síta, ó wá ń dùn yín. Ìgbà tó ṣẹlẹ̀ síta lọ́lọ́run, àwọn èèyàn support, ara àwọn tó support Ta lọ́lọ́run, àdẹ̀rẹ̀ àwọn tó condemn heart, ara àwọn tó bínú sí pé Ta lọ́lọ́run ò bá má ṣe tó ṣe. Ṣùgbọ́n gbà tó di pé wọ́n ti ń fìyà jẹ àwọn tó pé àánú kò yẹ kẹ́ àwọn kò yẹ kẹ́ ṣe báyìí, ṣe bẹ́ẹ̀ sí àlàáfíà lẹ pé wáì tẹ́ fẹ́ wá pọmọ lọ́mọ, wáì tẹ́ fẹ́ ràn lẹ́wọ̀n, ara àwọn tó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n láwọn ọ̀wà kankan tó wù ń gbà náà, ara àwọn tó sọ pé eléyìí o, lóòótọ́ Ta lọ́lọ́run ní tó ṣe bí ó kù díẹ̀ káàtó, tọrọ àforíjì, ṣùgbọ́n kì í wá ṣe péké. So what's the big deal? Ṣé wọ́n nìkan ló tọ kámẹ́rà ni? Mo lè pé tó wò lè tọ kámẹ́rà kó o support Ta lọ́lọ́run láíláí, toró láwọn rántí àwọn tójú bọlé ẹran núwú ẹ bí tó ti ń bèrè, ẹ bá ń wo yẹ̀pẹ̀, ẹ bá ń wo koríko, tó ti fẹnu gbolẹ̀ bí ẹlẹ́dẹ̀ kiri, ọ̀dọ̀ wọn náà ló fi sí tí wọ́n fẹ́. Ẹ jẹ́ máa gbádùn ṣó yìí lọ. Ah, Olúṣọlá wá ń delete kó tó dùn báyìí, wá delete. Oh, nice.
Wọ́n ìdí náà sí ẹ̀fà tìjọ́ kan lẹ́yìn ìjọ tí àgbàlá rẹ̀ tó sọ tó gbọ́ níjà tó ṣẹlẹ̀ àti tó sọ ní kinní, àwọn ẹ̀sọ́ pé Muyideen parọ́ because he said it to Àgbàlá face.
A lè sọ pé Muyideen parọ́, ẹ má jẹ́ kó tún wá parọ́ níta kí n tó sọ fún Ta lọ́lọ́run yẹn. A lè sọ pé Muyideen parọ́, bó ṣe ní ló ṣe sọ yẹn. Toró sọ, ó sọ tí gbogbo àlè fi ti ara wa gbọ́ lórí afẹ́fẹ́. A lè sọ pé Muyideen parọ́ ẹ́ náà. Kí ló ṣe wá ń yí ẹ ṣe wá ń dẹmọ́?
In his presence, and he couldn't defend himself.
Ó dì lẹ́ǹdì ẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ bí kíní ẹ̀yìn FM ló ní àìrọ́ rárá.
Okay? Stop it.
Àti gbọ́.
Ẹ wá fi ọ̀rọ̀ bàbá ẹ sọ̀rọ̀ ẹ bàbá Ìjẹ̀ṣà, ẹ fi ń wé ti Muyideen.
Ilé ò kàn wá.
Báwo ló ṣe tálì?
Àwọn ò fi wé.
Stupid. Ṣé Nigerian law stupid ni?
Àwọn ò tiẹ̀ fi wé.
If you are blind to the truth, Nigerian law stupid. Tó fi máa fún yàn lẹ́wọ̀n ọdún 7. Ṣé bàbá Ìjẹ̀ṣà ọmọ yàn tó?
Má gbẹ́ lómi, má fi ó fẹ́ lè ra sympathy ni o. Ilé ò kàn wá.
Bàbá Ìjẹ̀ṣà ọ̀bá ṣẹ̀, ṣé wọ́n máa rán lẹ́wọ̀n?
Kò kàn wá, kò sí nǹkan tó kàn bàbá Ìjẹ̀ṣà náà ọ̀rọ̀ tá à ń sọ. Kò sẹ́ni tó sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ìwọ náà ló ń gbé, ìwọ náà ló ń sọ. Ó fẹ́ máa fi wójú rere àwọn kákọ̀sì yẹn ni, kò kàn wá. Àwọn group kan ló ń fà mọ́ra. Sọ̀rọ̀ sókè bí tá à ń lọ àìdé bẹ́ẹ̀.
Wọ́n pull èèyàn down, wọ́n pull tí bàbá Ìjẹ̀ṣà ọ̀bá ṣẹ̀, ṣé wọ́n máa gbé lọ, wọ́n máa rán lẹ́wọ̀n?
Mo sọ fún yín pé ní dementia lẹ́ẹ̀kan, ẹ má bínú o, kò rántí mọ àgbo ẹ̀kọ́ tó ṣe ṣó yìí ni o, ẹ má bínú o, ẹ jẹ́ sọ ilé ìtọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí i, mo sọ fún yín.
Ó sọ pé èèyàn fipá bá rẹ nílò ọmọ kékeré.
A ṣe wá fipá báyọ̀ ló ṣe wá kọ̀rọ̀ tó délẹ̀, ló ṣe wá kọ̀rọ̀ ta lọ náà.
Ṣé Nàìjíríà government náà gọ̀ Nàìjíríà law?
Má bínú o.
Àwọn tó dìde, ṣé wọn rí fruit, wọn rí proof ni wọ́n fi jẹ́ ìlú bàbá Ìjẹ̀ṣà?
Má ṣe o. Ah, kí ni tí ń wọ́ọ̀sì sí o, Olúṣọlá? Ah.
Nǹkan tó máa wíru, ẹ máa wíru.
Ìwọ ni kí ló kàn Bàbá Ìjẹ̀ṣà náà tá à ń sọ yìí? Ah, ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí, ẹ jọ̀ọ́. Ó máa padà sórí track, ó máa padà padà náà. Ah, àjọkọ̀ máa sọ̀rọ̀.
How is it possible? Regardless of irú èèyàn tí Muyideen ò bá jẹ́.
Irú èèyàn ló jẹ́.
Láti kí wọ́n dàgbà báyìí tó máa lọ lẹ́gbàá. Muyideen ọmọ street tó ti fẹ́ ìfọ̀rẹ́ tó ti ṣe tó ti live life. You are still defending rádaràda.
Lẹ́yìn tó ti bó ṣe á ti bá wí, ó sì ti bẹ̀bẹ̀. Kí lẹ tó fẹ́? Ẹ fẹ́ kó kú àbí kò lè kú? Àwa kí yóò kọ́ bí kò ṣe yí.
Wọ́n lè mi fi èmi sì bínú. Ṣé o ti inú o ti dé mi tẹ́mi defend irọ́ rí?
Ah!
Nígbà tí mo defend ẹ, ṣé wọ́n ni mò ń defend?
Irọ́ ló defend.
Nígbà tí mi defend ẹ, ṣé wọ́n lè mi
Ta lọ́lọ́ ló ń bá wí o, àwa kọ́ o.
Èmi ò defend irọ́.
Ah!
Ayé kò tọ́. That's it.
Ayé kò tọ́.
Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé Muyideen ó weak spiritually. Àfáà kiri ẹ̀ fà sí seriously. Inú ṣiṣẹ́.
Ẹ ẹ afọ òdodo, ẹjọ ṣọlọ òdodo wà bí? Ẹ bá mi tag ọ̀nà òdodo. Òun ló ń gbé ní Kire. Wọ́n ní àáfàá Kire ṣàṣì Muyideen seriously. Olúṣọlá dẹ̀ ló wò kí n parọ́, kì í nífẹ̀ẹ́ dùrọ̀. Kí ni ẹ̀wọ̀n tó sọ ń sìn? Àfọ òdodo, ẹ ó ló ń sàṣì seriously. Ṣé ìyẹn rí ti ẹ̀rọ? Ẹjọ́, ẹ jẹ́ ká padà sí, ẹ má bínú, 9:41. Ẹ jẹ́ padà sí bí nine.
Ṣàṣà ọmọ Muyideen lọ ó lọ́wọ́.
Ní sùúrù náà, mò ń bọ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí, ẹ má bínú.
How on earth is it possible? Regardless of irú èèyàn tí Muyideen ò bá jẹ́ tó wà láti kí wọ́n dàgbà bálẹ̀ tó máa lọ lẹ́gba. Muyideen ọmọ street tó ti fẹ́ ìfọ̀rẹ́ tó ti ṣe tó ti live life.
Mi ìfẹ́ sọ̀rọ̀, jẹ́ ká gbọ́ dáadáa kó mi sọ̀rọ̀ yẹn kọjá.
Wọ́n lè mi fi èmi sì bínú.
Ọ̀nà òdodo.
Ó ti dé mi tẹ́mi defend irọ́ rí.
Ẹ pọ̀ òdodo, ẹ tag ẹ̀.
Ṣé wọ́n ni mò ń defend?
Ah!
Nígbà tí mi defend ẹ, ṣé wọ́n lè mi defend ni?
Ìgbà ta lọ́lọ́run lẹ́nu yẹn kókó wa.
Èmi ò defend irọ́. Wà á yẹ kó tọ́. That's it.
That's it.
Mo lè fẹ́ kẹ́ mọ̀ wípé Muyideen ó weak spiritually. Àfáà kiri ẹ̀ fà sí seriously. Irú ṣiṣẹ́ ṣiṣẹ́ bí kò ṣiṣẹ́ kó ṣiṣẹ́ kó ṣiṣẹ́ òun ni wọ́n lù fún Muyideen. I don't
Wọ́n ní àfáà Kire, bàbá òdòdó ní àfáà Kire ò tẹ́ bá mọ̀, olóńgbé ní Kire. Wọ́n ló ń sàsí Muyideen seriously. Wọ́n nílùú kó ṣiṣẹ́ kó ṣiṣẹ́ náà. Ìwọ náà ló sọ pé wà vulnerable lẹ́ẹ̀kan. Ó tún ló weak. Oníta lọ́nà fún nǹkan sẹ́nu bá sọ̀rọ̀. Ó tún láàfáà Ìkirè ó ń sàsí seriously seriously, ìlú kó ṣiṣẹ́ kó ṣiṣẹ́ náà lù fún lórí Muyideen náà. Èyí yọ bọ́ì náà. Ah, kábíyèsí rẹ Ọlọ́run. Olúṣọlá, ọ̀rọ̀ ẹ̀gán wá sún mi báyìí, ọ̀rọ̀ ẹ̀ ò mú yẹ̀sì mọ́. Máa sọ síwájú, sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀.
Láyọ̀ fojú rẹ̀ wo ni?
Ajíniláyà òfojú wewo ni ó sọ̀kò ọ̀rọ̀ síbẹ̀ mọ́ point yẹn, ó wá sáré delete ní ṣó.
Kì í fojú rẹ̀ wo ni?
Ẹ gbọ́, ó wá delete ìwọ.
Ìyá bàtà.
Ẹ sọ sókè.
Ẹ mo lè lórí TikTok, ó lè fún mi láyọ̀ fún mi lóye, mo ní òtọ́ ọ̀rọ̀ pàánù yín.
Àbí ẹ jẹ́ káwa náà sà, ẹ fún wa láyọ̀ lórí TikTok.
Kí ni nǹkan tó lè ṣe lórí TikTok?
Ló náà ni a ti sọ fún wọn kó fáwa náà.
You beg for money, you beg for stars, you beg for kini.
A ti sọ fún wọn.
That's how they do it. So báwo ni tiẹ̀ ṣe fẹ́ wá yàtọ̀?
A ti sọ fún wọn, a ti sọ fún wọn.
Wọ́n ti fún ẹ kíní kan ọkọ tó ní TikTok, èwo ni oníṣẹ́ tó ṣe nínú yìí, èwo ni òun tọrọ sáà lórí social media?
Ah Àbí?
Èwo ni òun tọrọ gift lórí social media?
Gbogbo wa ni.
Ẹ ṣe pin, ẹ máa pin account fún gift.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ah, mo tiẹ̀ ti gbàgbé àmì bá ti pín ní tèmi náà. Bẹ́ẹ̀ ni.
Ẹ fún mi sá o, ẹ jẹ́ màlẹ́ fún mi sá, ẹ jẹ́ bàkà nọ́mbà mi lẹ́ o, ẹ bá ṣe kíní kan kíní kan.
Kó lè dùn ní.
What makes you different?
Kó lè dùn ní.
Kí ló fi yàtọ̀?
Àìnà Fágbénró, lovers of Christ, God bless you.
Kí ló fi yàtọ̀? Àríkẹ́ni mọ̀ wí.
Àfàpàdé bó tiẹ̀ mọ́lẹ̀.
Àpapọ̀ àdìjọ ọ̀rọ̀ bó tiẹ̀ mọ́lẹ̀.
Aṣọ ìdùn ó wá sáré delete ìwọ. Oh, serious.
Àríkẹ́ni mọ̀ wí. Àpapọ̀ àdìjọ ọ̀rọ̀ bó tiẹ̀ mọ́lẹ̀.
Ó sì wà nínú trash kìíní ẹ̀, lọ gbé. 30 days ó máa lọ bẹ́ẹ̀ rí repost ẹ̀.
Sẹ́mi mo mú ẹbí mo ní oníyàwó náà ń bá mi fi hàn bí tó ti ń bá ìyàwó òun sùn. Sẹ́mi mo wà bẹ́ẹ̀, ọkọ̀ òun sùn tán. Does he come out to defend himself? He doesn't come out to defend himself.
Yes, ESS. We are promising students of ESS. You are very humble, we are very honest.
Gbogbo ilẹ̀ mo fẹ́ ṣe protect
We are physically fit. We are morally oppressed. We are academician. We are best of all.
Pẹ̀lú gbogbo nǹkan tó ju ẹ̀rí.
Ẹni sùúrù o.
How do you expect him to be mentally stable?
Ó ní báwo la ṣe máa expect kó wà mentally stable?
Tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, tó ti ń gbójú wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ ti elevate ẹ wá rẹ lẹ́fàṣẹ̀.
Really? Oh.
Mọjà ṣọ́ọ̀bù tà, ọjọ́ orí street kọ́mọ ní kílẹ̀ gbẹ́nu sọ̀rọ̀ Olúṣọlá ní sùúrù. Ìgbà tí wọ́n mọ̀ wípé Muyideen kò mọ ọjà nínú ṣọ́ọ̀bù tà, ọjọ́ orí street ló mọ̀ tà, tó ń torí ìtọ́ lọ, kí lè tẹ́ gba ṣọ́ọ̀bù POS fún? Kí lè tẹ́ lọ gba ṣọ́ọ̀bù fún? So tí wọ́n sọ pé mistake yẹn làgbàlá ṣe, why are you people now making the same mistake? Why are you guys making the same mistake? Why tẹ́ ẹ̀ ra páànù alábàárù kẹ́ ẹ̀ rà á fún kó bọ́ sórí street, tàbí kẹ́ ẹ lọ já sọ́nà rẹ ọ̀nà express, kó máa sáré kiri, kó máa sáré sọ́tún, sáré sósì, nínú òjò, nínú ẹ̀rùn, kó máa ta chájà tó ń ṣà lọ bí chájà mẹ́rin ló kó dání jò ní? Why tẹ́ lọ gba ṣọ́ọ̀bù fún? Why tí wọ́n lọ sí TikTok fún nígbà tẹ́ mọ̀ wípé kò mọ ọjà nínú ṣọ́ọ̀bù tà? Ṣe pé làákàyè yín kúrú sí? Ṣe ti rí tó bá yá wọn sọ pé kinní kan? Ṣe ti rí ṣé mistake tágbàlá ṣe lẹ́yìn náà tún ṣe? Torí ẹ rent ṣọ́ọ̀bù, àwa ti ẹ̀kọ́ ṣọ́ọ̀bù fún mi rent. Kí ló ń jẹ?
Bí wọ́n ṣe ṣí ṣọ́ọ̀bù fún ní ọ̀dọ̀ Àgbàlá.
Ó jẹun kúrò ní, ẹ má bínú. Ó fẹ́ lo àgbo, tó bá ti jẹun tán, ó ní láti fi oúnjẹ tẹ́lẹ̀ kó tó lo àgbo.
Ó ní mọ́mí mo fẹ́ kọjá wà ní ṣọ́ọ̀bù. Ṣé ọjà tó ń rà sóun rí ta? That is it. Kì í kọ́kọ́ kan kẹ́yìn kan ṣe mọ̀ ìtì tí ò wúlò.
Ọjà àrọ̀ lọ́jà irọ́. Ẹ máa gbọ́.
Àgbàlá ní kọ́mọ́ rí ìrọ̀jà fún Muyideen.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Àwa máa tún já ẹ. Kò sí nǹkan tó kan Àgbàlá Gabriel pẹ̀lú ẹrù tó wá kó. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé, thank you so much, thank you so much. Kò sí nǹkan tó kan Àgbàlá Gabriel. In tó ṣẹlẹ̀ rèé, ní ìgbà tí wọ́n lọ kó ẹrù lọ́dọ̀ Àgbàlá Gabriel, lọ́dọ̀ ìyàwó Muyideen, Muyideen sunkún, ìyàwó Muyideen sunkún, ó pariwo, bá wọn jà, wọn gbọ́dọ̀ kẹrù lọ, wọn kó ẹrù lọ. Àwa sáré gbé lórí afẹ́fẹ́, àwọn ọlọ́pàá zone 11 wọ́n ti wá kó ẹrù. Ìyàwó Muyideen láti wá máa pè wọ́n ní gbogbo ìgbà pé ẹ bá mi kẹ́rù, ẹ má kẹ́rù fún Muyideen torí àwọn ẹrù tó ń wà ń bẹ̀ o. Ẹrù yẹn wọ́n ti lọ gba ṣọ́ọ̀bù fún gbogbo ète tán pa tán lẹ́pọ̀ báwọn aláàfáà yẹn ni o, torí tẹ́rítìrì wọn ni kọ́lọ̀ tó jù wọ́n lọ́bẹ̀, káwọn tọlọ́pàá tó wà bẹ́ẹ̀ sọ pé àánú ẹ rí ẹnu wọn náà lè máa fi gbọ́ àìtí ìdìbẹ́ má ti jẹ́ best speaker. Ẹ jẹ́ kí n sọ lórí ọ̀rọ̀ ọjà yẹn. Wọ́n bá kẹ́rù lọ. Ìgbà yẹn la pé ìyàwó Muyideen lórí afẹ́fẹ́ pé èló lọjà tán tiẹ̀ kó. Ìyàwó Muyideen òun ra ọjà mọ̀ pé Muyideen náà mọ̀ pé gbogbo ọjà tó ń kó yẹn nípa àwọn empty boxes ni òun gan mọ̀ pé empty boxes ló ń fi sílẹ̀, òun ló ń ra àwọn ọjà yẹn. Ọjà tó wà mẹ́rin lọ bí 150,000 sí 200. Ẹ tó bá wà lórí courtroom, ó lè máa já mi. Tí bá parọ́, kẹ́ máa já mi. Òun ló jẹ́ ká dá ₦1 million la kó fún ìyàwó Ìbùkún ẹ̀, la kó fún ìyàwó Muyideen yẹn Ìbùkún pé ok, wọ́n kó ọjà nù ṣọ́ọ̀bẹ ó ní 150,000 sí 200,000 lọ́jà yẹn, àdèkó ₦1 million fún cash. Ó yá, 1 million rèé ló máa fi máa ta ọjà. Ṣe rí nígbà tí a fún Muyideen ní lẹ́tà, the first letter tí, sorry, the first letter tí Ìbùkún kọ́kọ́ send, tó kọ́kọ́ fún Muyideen, tí wọ́n parọ́ wípé wọn ò rí. Ṣe rántí pé wọ́n láwọn ò rí lẹ́tà yẹn? Wọ́n wá fún wọn ní ṣé 7 days àbí nǹkan, 7 working days, pé kó fi jáde, kó fi wá túbá, kó apologize sí ìyàwó ẹ̀ tó bà lórúkọ jẹ́, ọ̀rẹ́ ẹ̀ tó máa fojú balẹ̀ ẹjọ́. Thanks so much for the roses. Pé ó máa fojú balẹ̀ ẹjọ́. Bó ṣe wá rí kinní kan ni wọ́n wá lọ gbá game yẹn. Ìyàwó Muyideen ó ti máa ń pè wọ́n, pè wọ́n, pè wọ́n ní zone 11 pé kó jọ pé òun fẹ́ wá, òun fẹ́ wá. Délé, ah, God bless you. Mo ti wò, mo ti ń wá orúkọ ẹni tó ṣàrà gift fún mi látẹ̀kọ́. Délé, how are you? God bless you, my dear sister. Love you, darling. Kò gbórúkọ jáde, mo ti mọ̀ pé ta ló ṣàǹda gift bò mí. Ọ̀ọ́, Délé ni Délé Ògìdán. Mo ti mọ̀ pé Ògìdán ni, Ògìdán ni, ọmọ bàbá Ògìdán ni. Ah, mo ti mọ̀. Ah, God bless you, say that. Ó ṣe ọkọ mi, àwọn ọmọ mi ń kọ́. Ṣé I understand? Ó wá pè wọ́n, pè wọ́n, pè wọ́n, ó ti máa ń pè wọ́n, wọn ò dá Ìbùkún lóhùn. Ìgbà tó wá di ọjọ́ tó wá fún wọn ní 7 working days, ọjọ́ máa pé, ó dẹ̀ pé Tuesday lọ́jọ́ yẹn máa bọ́ sí tó máa pé. Àwọn ọlọ́pàá yẹn wá pé Ìbùkún, wọ́n wá ní pé kí Ìbùkún máa bọ̀ wá sí zone 11, wípé kán wá pín ẹrù, torí tó bá pè wọ́n wá láwọn ò rí Muyideen bá sọ̀rọ̀. Muyideen náà gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Ìlédìí ẹ̀ ṣáà pariwo, wọ́n ní Muyideen gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Kìíní kó ti pè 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 pè. Ìgbà tó wáyé páwọn ló wá pè fúnra rẹ̀ nígbà tí táyà tí wọ́n fún tíyàwó ẹ̀ ti lọ fún ní lẹ́tà, àwọn àfáà wá gbé ìgbésẹ̀, Wọ́n wá fẹ́ kí Muyideen wá, wọ́n fẹ́ mójú ajé kan ní sàn, wọ́n wá fẹ́ fàdí àpòyé kọ́ pàdé lọ́hùn. Ìyàwó Òbùkún wá lòun ò lọ. Ó wá sọ fáwọn ọlọ́pàá para àwọn òyà pé àkókò ń tọrọ tó lẹ́nu òun ti lọ yọ yín o. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ máa létí, kẹ́ máa gbọ́. Ó yọ̀ǹda ẹ̀ fún wọn. Kò sí kan tó kọ Àgbàlá Gabriel ní bí ìyàwó Muyideen nígbà tó sọ pé wọ́n ní kó wá pẹ́rù, mo ní ṣe bó ti gba ₦1 million lọ́wọ́ wa ní kóòtù, kí ló fẹ́ máa pín ẹrù fún? Àtẹrù 150 àti 200, yọ̀ǹda ẹ̀ fún Muyideen, fi wọ́n lẹ̀, má risk life ẹ̀ lọ sí Òṣogbo, kò sẹ́ni tó máa tẹ̀lé ẹ lọ. O ti gba, ọlọ́mọ àyíké kọ́kọ́ ṣọ̀tẹ̀, o ti gba 1 million, Ọlọ́run ló ń ṣọ̀yọ̀. Wà wá wọ mọ́tò lọ sí ọ̀hún, wà wá máa tún wá bọ̀. So àwọn àfáà yóò máa tẹ̀lé àwọn méjì, wọn máa lọ wájú, àbí wàá máa bọ̀ lẹ́yìn, àbí wàá máa lọ wájú, wọ́n máa bọ̀ lẹ́yìn, àbẹ́jọ pàdé bus stop, àbáwọn kan ń gbọ́nú mọ́tò wọn lọ, ìwà máa lọ gáràjì, máa wọ́n mọ́tò káàkiri. Wọn ò lè darí ẹ̀ láàmú, kò sí nǹkan tó fẹ́ lọ mú lórí nǹkan 150, 200,000. Fi ilẹ̀, 1 million ti wà lọ́wọ́ ẹ̀, ayé gan máa bú ẹ pé ò ní ìtẹ́lọ́rùn. So kí ló wá kan Àgbàlá pé wọ́n ní kọ́ máa kẹ́rù fún Muyideen, pé wọ́n gbẹ́sẹ̀ lé ẹrù tó yẹ pé àwọn ọlọ́pàá ṣe bẹ́ẹ̀ lẹ lọ mú ẹgbẹ́ Àgbàlá Gabriel lọ sí tọlọ́pàá ní zone 11? Ṣé Àgbàlá Gabriel ló tó wá mọ àwọn tó wà ní zone 11 tí wọ́n tó tún wá ń pàṣẹ ń bẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń pàṣẹ ń bẹ̀? Èwo làbò sí, èwo ni irọ́? Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ ń ṣàbòsí? Èwo làbòsí, èwo ni irọ́? Ẹ̀yin náà lẹ́ni lọ síbẹ̀ pé kó yọjú síbẹ̀, kó lọ kọ pé wọ́n wá, wọ́n ní pé kó wá kọ statement. Ìyẹn náà sì ọ̀nà invitation, invite yẹn, ó lọ síbẹ̀, ó lọ, ó dẹ̀ ṣàlàyé tẹnu, ó kọ statement. Àwọn ọlọ́pàá tó wà ní zone 11, gbà táwọn náà ò kú rí, tí wọn ò fọ́ lójú, wọ́n wá ságbàlá nítorí káwọn àáfàá ṣe. Wọ́n lọ síbẹ̀, wọ́n làwọn fẹ́ wo ilé tán kọ́ fún. Wọ́n dẹ̀ mú sílẹ̀kùn, wọ́n wọlé, wọ́n mú Muyideen wọlé. Muyideen, ṣé ilé tí ilé ẹ̀ lélẹ̀ ẹ̀ gbódú yàrá ẹ̀ dáadáa, gbogbo léyè, ṣé nǹkan kan dín? Ó wo bí oníkankan ò dín. Ó jáde, níbo ni ṣọ́ọ̀bù tó kọ́ fún ẹ wà? Ó mú lọ síbi ṣọ́ọ̀bù tó kọ́ fún, ṣọ́ọ̀bù tó kọ́ fún rẹ̀. Ó wọnú ẹ ọjà, ó ní ẹ kí ló wá fẹ́? Torí àjáde asọ́ àwọn ọlọ́pàá wá ní pé Muyideen wá sọ pé òun fẹ́ kẹ́rù òun. Lásán fún àwọn ọlọ́pàá pé kò yẹ kọ́lọ́pàá lọ síbẹ̀ kó lọ bá Muyideen kẹ́rù, nítorí pé apariwo síta. Sòtọ́lọ́pàá tí Muyideen bá fẹ́ kẹ́rù, èwo ló kọ́ tàgbàlá mẹ́? Ṣàgbàlá ló lẹ́rù? Ṣàgbàlá ni ìyàwó Muyideen ni? Olúṣọlá dẹ̀ ló wò kí n parọ́. Olúṣọlá máa ń parọ́, ó tún parọ́ mẹ́lẹ̀dá Àgbàlá ọmọlọ́mọ.
Ìjà fún Muyideen. Ẹ wá ní kò ní kanra. Ẹ máa ti bí wọ́n máa fi náà jọ ara yín wò kẹ́tọ́ máa fi jọ ọmọ làkejì. Ẹ bá mọ̀ di ọ̀rọ̀, ẹ fẹ́ di ọ̀rọ̀, ẹ kàn mú ọ̀rọ̀ lérèfé. You not turn on your camera, you come out, you come online, you be saying nonsense.
Tí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ṣe fún ìpìtà lọ́lọ́run ò mọ̀ ni.
Anybody lè ṣe show, but say what you know. Say what you know. Gbogbo kàrámọ̀, a máa fi kàrámọ̀ ń tẹ̀yìn sọ ká máa sọ pé sọ yẹn, ká máa fi kàrámọ̀ kàrámọ̀ sí yẹn. Stop it.
Ṣé gbogbo akọ́lá fetí gbọ̀ngàn tí Muyideen sọ ni?
Sọ fi kàrámọ̀ máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n máa fi ṣe bẹ́ẹ̀ máa ń. Don't let me talk o. Don't let me talk. Don't let me get angry.
Bínú, ta ló halẹ̀ mọ́ lórí afẹ́fẹ́? Wọ́n rí ẹni oní 32 views.
Like we all met on social media. Orí Facebook gbogbo wa ti pàdé. Everybody. No anybody rí.
Mo fẹ́ fi story Muyideen sọ, òfin support ẹ̀ láti jí glory ẹ̀, dead glory.
Àwọn èèyàn wà tó yẹ kó àti pàdé lórí social media. Àti jọ ṣe business papọ̀. Àti di ọmọ ìyá, àti di family. Àwọn kan wà tó yẹ pé àìdẹ̀ ríra wa rí. Ẹ̀sùn fún àwọn tó wà nínú fracas. Because everyone máa bẹ̀ to get closer to them.
Èmi náà bó máa sọ mímí kìíní kò lè sọ ọ̀pọ̀lọpọ̀ ṣọ́ torí lọpẹ́.
Àwọn tó máa fi blog yẹn náà máa wá.
Ìdùnnú Homes.
So I stay away from so many people on social media.
Mo ń kọ́rọ̀ ẹ̀ sọ̀rọ̀ sókè.
Manipulation tó yẹ pé ní pọ̀rọ̀pọ̀rọ̀ náà máa pọ̀rọ̀ pọ̀rọ̀ burúkú mọ́yàn.
Sọ̀rọ̀ sókè.
Báyọ̀ náà tó lọ record Muyideen, Ajígini lọ́wọ́ ẹ̀. Nítorí Ajígini ló ṣe lọ, ọ̀rọ̀ Ajígini ló dẹ̀ bèrè pé ṣé Ajígini fún lówó? Ajígini ò fún Muyideen lówó from his pocket.
Wọ́n lẹ́yìn Gloria Popsi, wọ́n ní Talola will soon be play the rest of the voice notes. Ẹ máa bá bọ̀.
From his own pocket, he doesn't give him money. But through ẹ̀, wọ́n fún Ajígini lówó kó fún Muyideen.
Ẹ máa gbọ́.
Which he delivered, except the last 200,000 tó yẹ kí Muyideen lọ gbà nígbà tó stop láti máa lọ sílé jẹun, máa yẹn dẹ̀ dá padà fẹ́ tó ní.
Ẹ pàtẹ́wọ́ fún yàrá jẹ́mẹ̀. Ṣé ẹgbẹ́ ọkọ̀ tí Olúṣọlá sọ? Yusuf, kí wá ní essence tẹ́ni kó wá ṣe damage control? Wọ́n sọ Olúṣọlá máa tuntun play ọ̀kẹ́ lè gbọ́ dáadáa o.
Olúṣọlá fìdí ẹ̀ múlẹ̀ fún wa nílé ẹjọ́ yìí. Ó kà á síwájú pé Muyideen pé Ajígini kò fún Muyideen lówó pásánà, ṣùgbọ́n bá gba owó olóde kò sí ó kò fún, yàtọ̀ sí 200,000 tó gbà tí Muyideen ò lọ gbà nígbà tí ò lọ lé kéwú mọ́. Ajígini wá dá a padà fẹ́ni tó lówó. Màá rí wáìdì ẹ̀ka ilé gbọ́. Ẹ wá ń parọ́ fún wa wípé Muyideen ẹ ó sì lọ lé kéwú, ó wá ń ṣe damage control fún wa. Ẹrù bá gọ̀ bí ẹ̀kọ́ méjì tí wọ́n jẹ́ ẹ̀kọ́ tí kejì ń wòran ni. Ọlọ́run, àwa náà smart. Olúṣọlá ti jábọ́, ó ti kín ọ̀rọ̀ ta lọ́lọ́run àti Muyideen, ó kín ọ̀rọ̀ wọn lẹ́yìn. Ṣé ẹni bá ṣe fìdí ẹ̀ múlẹ̀ nílé ẹjọ́ yìí lónìí? Èwo wá ní irọ́ tí ẹ̀ṣẹ̀ wá lọ ń gbé ọ̀rọ̀ jáde lórí TikTok? Ẹ wọ́n fẹ́ dàrí ìwà àtàfẹ́ àríwá ní ìwà àtàfẹ́ ti dàrú ti pẹ́ ò lọlé ké wọ́n. Òótọ́ ọ̀rọ̀ ló sọ pẹ̀lú ta lọ́lọ́run. Kì í ṣe pé wọ́n lórí tárọ̀tù máa ṣe kọ́wọ́ sí máa ẹ wọ́n lè máa parọ́ fún. You dey whine us. Gloria Kosi ó ti delete show yìí. Gbogbo àgbà tó ti ṣe show, wọn máa kó mi ní mo ti kó mi pọ́n mo kàn lómi lè jáde pé ẹ jẹ́ ká ara fún kó lè mọ̀ pé bó ṣe ń lọ ẹ kó lè mọ̀. Mo delete ẹ̀ wò ó gbé sọ̀dọ̀ ó lélẹ̀ là ń play fún ẹ̀yìn. Oh, smart. Ẹ jẹ́ ká tún ibẹ̀ yẹn gbé síwájú, ká rewind, ká wá ní sùúrù rárá, ní sùúrù. Ẹ já padà sí 15 gẹ́gẹ́. Rewind jàre. Irọ́, irọ́ ló pa. Ẹ ní sùúrù, ah ah, ní sùúrù. 15 gẹ́gẹ́, 15 gẹ́gẹ́ mo fẹ́ gbé sí. Ní sùúrù jàre. Ẹ jẹ́ gbé báyìí, ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ báyìí. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ gbọ́, ẹ má bínú. Mo like ibẹ̀ yẹn bí ẹ dákẹ́.
Àwọn bí wọ́n ti pé àwọn èèyàn kan wà tí wọ́n ti pàdé lórí social media àti tó ṣe business papọ̀, àti di ọmọ ìyá àti di family. Àwọn kan wà tí wọ́n pé àdẹ̀rí la wa rí. Ẹ̀sùn mẹ́rin tó wà nínú fracas.
O ti sọ lẹ́ẹ̀kan, àtúnrí arìn wáìdì ẹni.
Because ẹrú ọmọ bẹ́ẹ̀ to get closer to them. Ọmọ iṣẹ́ wọn máa fi blog, wọn máa fi blog ẹ̀ náà máa wá. So I stay away from so many people on social media. Èyí ní manipulation tó yẹ pé ní kọ̀rọ̀kọ̀rọ̀ náà máa parọ́ burúkú mọ́yàn. Tàbí náà tó lọ record Muyideen, Ajígini náà wẹ̀. Nítorí Ajígini ló ṣe lọ, ọ̀rọ̀ Ajígini ló dẹ̀ bèrè. Ọ̀rọ̀ Ajígini fún lọ́wọ́, Ajígini ò fún Muyideen lówó.
Ẹ gbọ́ o.
From his pocket.
From his pocket.
Get that and understand it. From his own pocket. He doesn't give him money. But through ẹ̀.
True ẹ̀.
Wọ́n fún Ajígini lọ́wọ́ kó fún Muyideen.
Wọ́n fún lóko fún Muyideen.
Which he delivered.
Ó dẹ̀ fún.
Except 200,000.
Ó dẹ̀ yọ tax. The last 200,000.
Muyideen lọ gbà nígbà tó stop láti máa lọ sí ilé kẹ́wọ́. Máa yẹn dẹ̀ dá padà fẹ́ tó ní.
Except the only 200,000, the last 200,000, àbí àbáàlò ṣe sọ́bẹ̀ yẹn, apart from 200,000 tí ẹnìkan fún Ajígini wípé kó fún Muyideen, tí Muyideen ò lọ gbà látìgbà tó ti stop láti máa lọ lé kéwú, Ajígini wá dá padà. Ajígini, ìwẹ́ ò dáa. Àbáfọ̀ pé a fi ìdí ẹ̀ múlẹ̀ láàrin yẹn ní ilé ẹjọ́ yìí wípé lóòótọ́ lóòótọ́ ọ̀rọ̀ tó sọ fún Tani Olohun yẹn bẹ́ẹ̀ lórí. Ìtọ́ ẹ̀ṣẹ̀ wà ń sọ lánàá yẹn, òun gangan irọ́ ni. Ìtó kọ́kọ́ sọ yẹn, òun gangan gangan òun la gbà wọlé, tí wọ́n gan dẹ̀ jáde tó fìdí ẹ̀ múlẹ̀. Ìwọ gan fẹnu ara ẹ sọ pé kò lọ gbà tí owó yẹn wọ́n lọ dá padà fẹ́ni tó ní láti gbà tí ò ti lọ lé ké mọ́ tí ò lọ gbà. Ẹjọ́ nítorí tọ́lọ́hún ẹ Ajígini bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé wọ́n fún Muyideen ní bí o bá gba 300,000, wọ́n ló yọ 50,000, ó yọ owó ìdá mẹ́wàá àtọ̀rẹ́ ń bẹ̀. Àbí wọ́n tún wá fún ní 200,000 nítorí kò wá lé kéwù ẹ̀ mọ́, ó dá owó padà fún lówó. O ò ní fóònù nọ́mbà Muyideen. Àní mo sọ fún ẹ pé ẹ̀sìn tó ń ṣe, ìdíwé tó fi mú ẹ̀sìn yìí, tó fi ń ṣe, tó fi ń ṣe ẹ̀sìn ẹ̀ yìí, ìwà burúkú wà nù ẹ̀. Ìwọ gangan ni kà tó gbénu ọmọ ẹ̀dá tó pé lóòótọ́ lóòótọ́ lẹ bá mọ̀ pé wọ́n ń sàsí Muyideen, Pé àáfàá kiri kan sàásì lẹ́mọ̀ pé ó wà vulnerable, lẹ́mọ̀ pé nǹkan ṣe nígbà tí ó sì wá lọ lé kéwú mọ́. Kò yẹ kó o lè pé Muyideen bó tiẹ̀ wá lé kéwú ẹ̀ ló, Muyideen bó tiẹ̀ wá lé kéwú mọ́ o, ó ní 200,000 lọ́wọ́ mi o, kó wá gbà o. Ẹ̀ lè kó fún. Ìkà nìyẹn, ìkà nìyẹn. Olúṣọlá tó ń sọ, inú ẹ̀ tó ń dùn. Ẹ̀ mọ̀ pé ìtìjú, nǹkan ìwà àtìjú ni, ìdójútì ni. Ṣé bá nàbí ṣe kọ yín nìyẹn? Ìwà ẹ̀dójútira yín. So bóyá ni mo jẹ́ ajínigbé tó lè yọ táìtì, tó lè yọ ọ̀dà mẹ́wàá àtọrẹ, tó lè yọ owó àwọn ọmọ ilé fi kó lè yọ àwọn ọmọ ilé kéwú sí ẹ̀sìn sọ́pàá, ó dá owó yẹn padà fún wa. Olúṣọlá lè mọ fún pákéjì. Ajígini, tí n bá wo súrà rẹ, wà á ná owó yẹn nítorí ó fẹ́ràn owó. Tí wọ́n tó lè máa yọ 50,000 lórí ló wà ní 200,000 ló wà dá padà fẹ́ tó kówó lẹ̀, kó mọ̀ bá béèrè owó yẹn padà lọ́wọ́ ẹ̀. Tí ẹ bá ṣe pé wọ́n fi ń fún ọ́n pákéjì, wọ́n fẹ́ fi gbé ẹ sókè, tó wọ́n kàn fi ń nẹ̀ ẹ́ mọ́lẹ̀, wọ́n fi ń gbé ẹ ṣubú ni. A jẹ́ wípé kò fẹ́ẹ̀ dájú, bóyá wà jáde wà ṣàlàyé fún wa, kò fẹ́ẹ̀ dájú pé ó dá 200 ń padà sẹ́yìn. Ìwọ tó àwọn ilé kéwòrè òrówó jẹun, kò fẹ́ẹ̀ dájú, àyàfi tó bá jẹ́ pé rọ̀nẹ̀ Olúṣọlá pa tó fẹ́ fi fún ẹ pákéjì tó mọ̀ kó tó fi ń dẹ́ǹtì méjì ẹ̀. Pẹ̀lú ọ̀rọ̀ tó Olúṣọlá sọ yìí, pẹ̀lú ṣóò tó ṣe yìí, Olúṣọlá ti fi díẹ̀ múlẹ̀ fún wa wípé Muyideen sá lè kéwú. Èkìlẹ̀ wádé tí Mufti Manchester àti Olúṣọlá ìṣẹ̀ tí wá ní pé kí Muyideen jáde síta kó máa ṣe defamation of character, kó máa ṣe damage control rádà, kó wá ẹ̀ṣẹ̀ jáde síta kó máa ṣe damage control. Irú damage control wo lẹ̀ ṣe lágbo kan òru? Ẹni pé ilẹ̀ ti ṣú ni, ẹni pé ó ti kọjá, ẹ ti lulẹ̀, ẹ ti jábọ́, ẹ ti fọ́, ẹ fọ́, ẹ fọ́ bí gbá wàrà, ẹ fọ́ gbá, ẹ fọ́. Muyideen ti fọ́ gbá yàngàn, àṣírí ti tú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí lẹ wá ń dọwọ́ bò? Kí lẹ ń bò? Nǹkan tí ò ṣe bò lẹ ń bò. Ìwọ sì ti bẹ́ jáde, ó ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa. Bó o ṣe bẹ́ jáde náà nìyẹn tó fìdí ẹ̀ múlẹ̀ fún wa wípé ó gba court letter, àbó mọ̀ ó wà lẹ̀. Olúṣọlá yẹn ló wà lẹ̀ o, ó wà lẹ̀ o. Olúṣọlá ó dẹ̀ gbà padà.
Tí ò bá ti wá lè kí ó owó yìí.
Ṣe gbọ́? Ó ní àáfàá Ajígini ní owó ò ní pẹ́ Muyideen tí ò bá ti wálé kéwú kó wá gba owó yẹn. Àní Muyideen ò lọ lé kéwú mọ́, ẹ tún wá ń jáde pé ó wá sọ pé wọ́n fẹ́ máa dàárín òun àti àáfàá òru, ẹ̀kọ́ tó ń kọ́ nílé kéwú, ilé kéwú bo tó lọ mọ́. Tólúṣọlá ti jáde tó ti fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé ò lọ mọ́, pé kódà wọ́n fẹ́ fún 200,000, pé wọ́n ti dá padà fẹ́ni tó lówó, pé ò lọ mọ́. Ṣáṣìírí òtún ní Lovers of Christ, àṣírí ti tú. Sọ̀rọ̀ sókè.
Ẹ sọ from beginning, ó ní nínú bí yìí wípé I don't give donation. Wọn contribute owó fún yàrá lọ́dọ̀ mi, ilé kéwù ní bíbá yìí. Tẹ́lifọ̀dì bá ní kí n fún ẹ ní owó, màá tún àwọn ẹlẹ́yà ni máa pè.
Ó dẹ̀ ná, ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ó ṣe bẹ́ẹ̀, ó yọ ọ́nù owó Muyideen alákọ̀ọ́kọ́, yọ agbọ́ ojú ọ̀dà mẹ́wàá.
Adigini said to Muyideen.
Má ranjú sọ̀rọ̀, ṣàlàyé ọ̀rọ̀ kò tó bẹ́ẹ̀.
Gba Islam, you must be ready to face the consequences.
Má o ní láti ranjú sọ̀rọ̀, ṣọ́ra sọ̀rọ̀.
So kí ló dé tí wọ́n manipulate ọ̀rọ̀ ẹ kíní kan, ẹ ó ní kíní kan, ó fi ọrẹ, ó fi igi gún wọn lójú, ó fi ọrẹ gún wọn lójú, kíní kan gún wọn lójú. Àwọn afá wọn, wọ́n mọ̀ wípé because afá ni wọ́n.
Wọ́n mọ̀ kó máa ṣe bẹ́ẹ̀, kó tá àfáà ni wọ́n.
Afá ni wọ́n, wọ́n ti sọ problem tí Muyideen ní. We discussed it. So kò sí nǹkan tí Muyideen ṣe tó surprise wa.
Ní sùúrù, ó láwọn àfáà ti mọ̀, wọ́n mọ orí èèyàn tí Muyideen jẹ́. Kò sí nǹkan tí Muyideen ṣe tó surprise wọn. Kí lẹ wá tó ní kó jáde kó parọ́ sí? Oh my God, irọ́ yẹn lèmi ò fẹ́. Ẹni ẹlá ó ní Olúṣọlá sọ fún wa pé àwọn àfáà ti mọ̀, àwọn náà ti wọ́n ti rí ẹbí ṣèjẹ́ pé ó lè dọ́jọ́ iwájú o. Wọ́n ti wo sàákún ẹ o. Muyideen tó lè ṣe ìwà tó wù yìí o. Wọ́n ní ìwà tó wù kò já wọn lójú bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ṣe fídíò, wọ́n sáré dìdí tì bẹ́ẹ̀, ìwà kò jọ yín lójú, ẹ̀dẹ̀ sáré tí Muyideen jáde padà kó máa tún fi ṣe kíní kan damage control. Ṣé kò bá a gan ni? Ẹnu ara yín náà lè fi ń sọ. Wọ́n ní ẹ má bàbá wọn jà, fúnra ara wọn, fúnra ara wọn, Àyìnlá fúnra ara wọn náà máa fúnra wọn lóògùn jẹ. Ìyálájẹ má bàbá wọn jà ó, fúnra ara wọn yóò gbọ́. Wọ́n láwọn ló ṣí, àwọn ló tì í, ó ti sọ̀rọ̀ àwọn di kọ́kọ́rọ́ mọ́ṣúárì, àwọn náà ló ṣí, àwọn ló tì, wọ́n ń dè, wọ́n ń ṣí, wọ́n ń tú. Sọ̀rọ̀ sókè, Olúṣọlá, you fight Tyson.
Àti ara Muyideen ṣe Ọlọ́run ni.
Wọ́n láwọn wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ báyìí, wọ́n ń tara Muyideen sí Ọlọ́run pàtàkì ní
Muyideen ṣe Ọlọ́run ni. It's not that we are doing it to gain anything. Ẹ̀kọ́ ẹ̀yẹ tó kọ́ tó gbọ́ pé àwọn afá mi pa wọn, owó wò láwọn afá mi pa?
Ah, wọn fi pa wọ́n fún Muyideen.
Sí afá kankan tó fi Muyideen pa ₦1.
Gbẹnu sáhùn. Ah, kò sí àfa kankan tó fi Muyideen gba ₦1. Ṣé òun náà lọ sọ pé Ajígini tún gba, ó tún gba gbogbo ẹ̀? Mi ò ṣáà láti gbogbo ẹ̀. Muyideen náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ, olùgbà tó ti fura wípé wọ́n fòun kó fọ́lú àtijọ́ tó máa gbé òun síwájú.
Nílé kéwú tó máa tán bí live video ló ti sá kúrò ní ilé kéwú. Gbogbo lóòótọ́ dẹ̀, gbogbo aládẹ̀ fojú rí, gbogbo aláfojú rí náà bí wọ́n dẹ̀ ń tan kámẹ́rà lé lójú lóòótọ́. Ṣé wàá jẹ̀bi kó sá ni kó jápa? Ẹ ṣẹ̀ṣẹ̀ wá bá sọ pé kò sáfà kan. Ẹ ṣọ́rẹ́ wo Olúṣọlá, ṣọ́rẹ́ o, ọmọ Yusufu, ọmọ Yéṣùfù.
Gbogbo wọn tó ń gbà fún ìdí òun lọ́kọ̀ fún. Òun náà ṣe lórí social media. Ṣé ti lẹ́yìn àti lẹ́yìn àkọ́kọ́ tó wọ kámẹ́rà tó ní jàmbá donate fún mi?
Àwọn
Yàtọ̀ sígbà tí àwọn tó mẹ́rin àtàwọn ọmọ ẹ̀ka tọrọ ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ tí mo kó sàkà Anybody come online láti wá máa solicit fún.
Àbí ọ̀tún máa parọ́. Ẹ solicit lẹ post account number. Ẹ ti ń sick, ẹ má bínú, ogún ẹ ní o.
Kò tí ì jẹun, ẹ ọba kọ́ńdọ̀mù, ẹ ó ti gbéyàwó, ẹ.
Ṣé wàá níyàwó fún wọn?
Any of the afa come out on social media láti wá bẹ̀bẹ̀ ìkọ̀yà ẹ wá dáwọ́ wá. Gbogbo wọn tí wọ́n lọ, wọ́n lọ sí police station, wọ́n lọ tó kiri, wọ́n lọ sí bá wọn lọ fáwọn, wọ́n kọ petition, wọ́n fẹ́ submit petition, wọ́n fẹ́ ṣe kìnnìkan, you think it's free?
Ẹ ṣe ní sùúrù. Ní ìsìn láàrin yẹn, Olúṣọlá fìdí ẹ̀ múlẹ̀ pé gbogbo owó táwọn ná, wọ́n lọ police station, wọ́n file petition, wọ́n kọ petition, pé do you think it is free? Mo sọ fún yín pé àwọn àáfàá, mo sọ lọ́jọ́ kìíní àná, àwọn àáfàá, àwọn ló mọ ló mú Muyideen lọ sọ́dọ̀ human rights. Olúṣọlá ti fìdí ẹ̀ múlẹ̀. Àwọn àáfàá ló mú Muyideen lọ sí zone 11 ní Ọ̀ṣun State tí wọ́n lọ file petition against Àgbàlá Gabriel. Àwọn àáfàá, àwọn ló ń kọ petition márùn-ún, àbí ṣé bẹ́ẹ̀ ni ọ̀ márùn-ún ni wọ́n ní wọ́n file, tí wọ́n kọ lọ́tún, wọ́n kọ lọ́sì sàgbàlá Gabriel. Àwọn àáfàá, àwọn ló lọ sí registry tó ti ṣègbéyàwó, àwọn ló kọ́kọ́ lọ síbẹ̀. Wọ́n ní kó fáwọn ní copy marriage certificate wọn. Káwọn yẹn tí wọ́n sọ pé, ah, ìwọ tí yín tẹ̀ ń béèrè copy marriage certificate, ṣé wà nígbà tó ṣe ìyàwó ni? Èyí kọ́ lẹ́sọ wọ́n pọ̀ náà pé ọkọ tàbí ìyàwó ló lẹ́tọ̀ọ́ láti wá gbà, pé ẹ lẹ́tọ̀ọ́ láti wá. Àwọn yẹn wá pé Ìbùkún, wọn pa Àgbàlá Gabriel pé, ah, kí ló ṣẹlẹ̀ láàrin Ìbùkún àti Muyideen? Pé àwọn àfáà kan wá o, wọ́n làwọn fẹ́ gba marriage certificate kìíní. Kí ló ṣẹlẹ̀ láàrin Ìbùkún àti Muyideen? Bá ṣe tú sí Ìbùkún lọ́wọ́ nìyẹn pé ẹ̀ẹ́ Muyideen yìí dẹ̀ tún wá padà, ó tẹ̀lé àwọn àfáà lọ lẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n lọ síbẹ̀, Muyideen, àwọn àfáà yìí tó wá lọ gbé Muyideen lọ, wọ́n lọ bẹ̀ pé àwọn nídìí copy. Àwọn àáfàá ló gbọ́n gbogbo oore dànù lọ́wọ́ àáfàá Olúṣọlá àti Mufti Manchester àti Sèyíkì Fọlọ́runṣọ́. Àwọn ló gbọ́n oore dànù lọ́wọ́ Muyideen débi ìyàwó àti lẹ́gbàá lẹ́gbàá panupótó, àáfàá lẹ́gbàá, àwọn ló kẹ́yìn Muyideen àti ìyàwó ẹ̀ síra wọn. Ìwà burúkú tán wù, èèyàn kọ́lé fún èèyàn, ó kọ́ ṣọ́ọ̀bù, ó rajà sí ilé tó kọ́, kì í ṣe pé wà ẹ̀ tí o, wọ́n furnish gbogbo inú ilé yẹn, omi yọ yálẹ̀ àyà, ó lómi ẹ̀rọ, ó ní solar, ó ní ṣọ́ọ̀bù, ó lọ́jà, ó níyàwó, ó ní gbogbo ẹ̀. Wọ́n sì gbọ́n gbogbo ẹ̀ dànù lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ sọ lọ́jọ́ kìíní àná, mo ní there are ways to do things. Àgbàlá Gabriel tó kú sọ pé ó ṣẹ̀wọ̀n, ó ti ní kó, ó ti bẹ̀, ó ti ní kó má bínú. Muyideen, ẹ bá wí, kò ní láti máa ba orúkọ arákùnrin yìí jẹ́. Ẹ jẹ́ kí Muyideen kó wá bó ṣe máa bẹ́ẹ̀ ṣe máa parí ẹ̀ fún wọn pátápátá. Muyideen àlóhùn ò gbé bẹ́ẹ̀ mọ́. Èèyàn lè má gbé bẹ́ẹ̀ mọ́, ṣùgbọ́n ẹ̀ ní fìjà túká.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.